Ayé mi tàn ẹ́ wá, bá mi tún ṣe o, bàbá rere. Mo mọ̀rọ̀ ayé mi tàn ẹ́ wá o, bá mi tún ṣe, bàbá rere. Má jẹ́ ń wáyé bí aláìwá, má jẹ́ ń wáyé láláì nípa. Ìyà kì í ṣomi ọbẹ̀, bàbá má jẹ́ ń jìyà. Bá mi tún ṣe o, bàbá rere. Bá mi tún ṣe o, bàbá rere.
Mọ́mì fi fún mi, ẹ pẹ̀lẹ́. Ẹ kú iṣẹ́, ẹ ti ṣetán látàárọ̀.
Ẹ ṣé mà. Mi ì ṣe tán.
Ẹ pẹ̀lẹ́. Ẹ bá ti ṣetán, mo wà ní ilé kẹrin mi kẹtù lọ.
Yes ma.
Ṣé ti gbọ́?
Ok, mi ti gbọ́.
Ẹ ṣe. Kẹ́ take care, no worry.
Ẹ ṣé gan ma. Yes ma, yes ma.
Can you just imagine? Ya, kí ló ṣẹlẹ̀? Ẹ fọṣọ kò mọ̀, kí ni gbogbo eléyìí?
Kò mọ bí ti báwo.
Ah, kò mọ ẹ̀ ń question mi àti ọyẹ́ ìjẹ́ ẹ mọ́ṣọ́ fọ̀.
Fúnra mi mo fọ̀ ó mọ̀.
Ah, ayé wa dà, ẹ dẹ̀ ń tẹ́wọ́ pẹ̀, ṣé mò ń parọ́ ni? Ah, ẹ gbó náà.
Ah, yìí ṣé bí fúnra mi ni mo fọṣọ yóò mọ̀.
So mò ń parọ́.
Mi náà ń parọ́, ẹ tí sanwó eléyìí náà fún mi.
So èmi máa sanwó gọtẹ́fọ̀ tí ó mọ̀ gbàtí ẹ kẹ́ fi irun dúdú orí yín kẹ́ fi ṣiṣẹ́ òṣìlẹ̀ ẹ máa ṣe kiri, ẹ máa jókòó sórí Insta blog, ẹ máa jókòó sórí Gistlover, give me 2K, I've not eaten since morning.
Ah,
Òṣìlẹ̀ ẹ máa ṣe pẹ̀lú àwọn celebrity.
máa tún fọ ṣùgbọ́n ó ti di 750 ọ̀nà méjì o.
Máa sanwó eléyìí.
Ẹ ṣe ní sanwó ẹ̀.
Torí kí ni màá yẹ sanwó, kí ni màá yẹ sanwó owó yín, owó tẹ máa gbà rè, owó rè, owó rè, owó rè.
Lórí kíni? Kò já kí mo ṣe torí ọ̀rọ̀ tó fi sọ náà tí bá ní pé kí ni yóò tóbi wá lẹ́wà tí bá ní pé kí ni yóò tóbi wá ọ̀la ọ̀la
Wọn bí tí bá ẹ lọ tàtú mi sára yín kẹ wá gbowó ẹ.
ọ̀la. Àwọn aráàlú yóò sì lé ẹnjìnìá Gbájú mọ́tò wọn ṣàlọ́ páàkì sí bíbá. Mo ti kọ́lẹ̀kùn títí kò sẹ́ni tó dá mi lóhùn.
Kò sí wọn lé ní wọ́n ti gbé mọ́tò kejì jáde.
Báwo ni mo ṣe wá fẹ́ gbogbo sẹ́yìn báyìí sí ẹ̀?
Àwọn náà fẹ́ kejì náà.
Ẹ káàbọ̀ sá o. Ẹ káàbọ̀ sá, ẹ rà sá. Ẹ káàbọ̀ sá. Ẹ pẹ̀lẹ́ sá. Ẹ rà sá. Èmi tí ẹ ní ìgbà tí mo ṣe tọ́ bá gbogbo mọ́tò yìí rèé. Ìwé pé ti ra mọ́tò tuntun.
Ṣẹ́yìn ṣẹ́yìn mọ́tò yìí ń bí báyìí.
Mọ́tò tẹ́lẹ̀ yẹn ni owó rẹ̀ ó ṣe wájú tuntun tó tó yìí. Ẹ mọ mọ́tò náà. Mo ṣe àwọn pé Ọlọ́run ṣàṣàánú àwa náà ṣá. Bàbá tiẹ̀ bá rówó oṣù wa gbà lọ́jọ́ kan ṣá, à lè tún jọ kí.
Ẹ má fi ọ̀pá kọ̀lọ̀kọ̀lọ̀ pa ejò fẹ́ mi. Ẹbí tẹ́ bá ń lọ ní kẹ́ lọ. Ẹ jẹ́ kó yẹ mi pàṣípò tó láti gbà sálárì àbí.
Ẹ kúkú kí n jẹ gbèsè inú ilé yìí, àwọn aráalé òde sílé mo mọ̀.
Àwọn aráalé wọn ti dáwọ́ yín, but ẹ tẹ́ bá lọ kẹ́lẹ́ wà pò mí náà. Bóyá owó yín lè owó tó àlàpò owó tó àlàpò mi lè tó owó yín náà.
Èèyàn ni yín.
Èló owó yẹn náà?
10,000 náà ni. Ó pé ẹ ṣé mo dúpẹ́ o, kò tí ẹ yọwọ́ ọ̀kadà. Ẹ ṣé mo dúpẹ́ kú gbogbo ìgbà mi o, ẹ ṣé gan-an. Ó pé. Wá sí gẹ̀ẹ́tì fún mi, èmi ti ń lọ o. Mo ti parí iṣẹ́, wá sí gẹ̀ẹ́tì o. Èmi ti parí iṣẹ́ o. Pẹ̀lẹ́, o ṣé o, ó dọ̀la, ó dàárọ̀ o. Ẹ kúlé o. Ẹ kúlé sà o.
Ẹ káàbọ̀, ìyá fífún mi.
Ẹ kúlé o. Sà.
Ẹ káàbọ̀.
Ẹ pẹ̀lẹ́.
Ǹjẹ́ màgbà tó múra mi lọ́sìn?
Ẹ pẹ̀lẹ́. Ẹ ṣé mi mo pẹ́ jù.
Ó pọ̀.
Ẹ lọ gba àwọn owó yẹn fún mi, mo dẹ̀ ti rí. Olúwa ṣe ìyanu. Ẹ gbà
Èló rẹ̀?
20,000.
20,000. Ṣé èmi náà ti rí 10,000 tí mo wí yẹn kó tó dé, mo ti rí gbà òun rè. A jẹ́ pé owó iléèwé fífún mi ti pé nìyẹn. Àbí? Kó máa wá lọ sílé ìwé ẹ̀ lọ́la.
Bẹ́ẹ̀ni,
Ká má fi tiwa dá tiẹ̀ dúró.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni sà.
Ó ṣe ọ̀la ya mi.
Ẹ báwo dẹ̀ ni iṣẹ́ ti jẹun?
Mo ti dọ́gbọ́n jẹ búrẹ́dì kékeré kan nígbà tó ti dé bọ́ọ̀lù.
Ẹ dẹ̀ lọ jẹun tí mi ti dè. Tó jẹ́ pé mi àti yín lájọ máa ń jẹun.
Bẹ́ẹ̀
Bá jẹ́ yín lẹ jáde, màá máa dúró dè yín kí n tó jẹun.
ọ̀dà má bínú, mo fọlọ́run bá bẹ̀. Àpọ́nbépo rẹ̀, ó pọ́n tọwọ́ tẹsẹ̀ bí ọ̀lẹ̀lẹ̀ àwẹ̀. Wọ́n ní bẹ́lẹ̀ yìí yóò já ya kó jálè ẹni, ò tiẹ̀ lè jálè wọn, àyà mi náà ni. Èmi ni máa lò ẹ́ gbó.
Fífún mi, fífún mi,
Ó wà nulẹ̀.
fífún mi. Kí ló ṣe?
Mummy, ẹ káàbọ̀.
Báwo ni?
Fine ma.
Ó gbóhùn màmá ẹ̀pọ́n ti dé ni.
Mo ń ṣe nǹkan, mo arrange ni.
Wo dúpẹ́ lọ́wọ́ dádì ẹ̀, wọ́n ti rówó skul ẹ̀ pé.
Bàbá fún mi, ẹ ṣé, mo really appreciate ẹ kú ìtọ́jú mi láti jẹ́.
Ọlọ́run ló lọ́pẹ́. Ọlọ́run ló ní tọ́jú. Ọlọ́run ká máa dúpẹ́ fún. Gbà 30,000 nìyẹn.
Ẹ ṣé, mo ṣé, ẹ ṣé.
Ẹ ṣé sà, ẹ kú gbogbo ìgbà mi o.
Sọ kó lọ sanwó skul ẹ̀. Pẹ̀lẹ́.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ṣé o ti
Mummy, ẹ bá mi dúpẹ́.
ṣe oúnjẹ fún màmá?
Ó dà máa ọ̀gì ọkọ mi.
Ẹ jẹ́ kí èmi náà hug wọn.
Ó ṣe ìyàwó mi. Ẹ ṣé, ẹ ṣé. Sáré lọ ṣe oúnjẹ fún màmá ẹ.
Ẹ yà lọ ṣe ìyá fún gbà gbà gbà.
Sáré lọ ṣe oúnjẹ fún màmá ẹ.
Má gbé sọ. Ẹ wò, ṣé lóúnjẹ tọmọ yín fẹ́ bá mi ṣe, àjọ máa jẹ ni. Ẹ láti jẹ lórí mo yó.
Kí n tún jẹ. Màá jẹ lórí mo yó.
Nígbà tẹ́ dúró dè mí nǹkan.
Ẹ kò sí wàhálà. Kò láburú.
Àjọ máa jẹ ni.
Ó ṣe aya mi.
Yes sir. Yes sir.
Wàá jèrè ọmọ o.
Àmì o, àjèrè.
Ọlọ́run mà ṣe o. Ọlọ́run mo dúpẹ́ o.
Ọkọ mi, ṣàánú mi o. Iléèwé tó ń lọ yìí, rántí ọmọ ẹni tó ń ṣe o.
Ti gbọ́ mummy.
Wo gbogbo wàhálà bàbá ẹ lórí ẹ láti rí owó o. Mo bẹ̀ ẹ́ o.
Ti gbọ́ ma.
Òkú mọ̀ ẹ̀pá arúgbó ara ni bàbá ẹ fi bí ọ.
Mo ti gbọ́.
Ṣáà mi ṣàánú ẹ̀ torí Ọlọ́run.
Mo ti gbọ́, mo ti gbọ́.
Jọ
Gbogbo nǹkan tẹ́ sọ náà ni mo ti gbọ́. Gẹ́gẹ́ bí òwe tẹ́ máa ń pa fún gbogbo ìgbà. Bí ọmọ tí ò ní ìyá kì í gbọ́ ẹ̀yìn.
kí n dé gbó ẹ̀yìn o.
So mummy, ẹ má worry, ẹ fọkàn yín balẹ̀. Agbára Ọlọ́run mi ní dójú tì yín. Ẹ ṣáà máa kàn gbàdúrà fún mi, ṣé gbọ́?
Àmín pẹ̀lẹ́. Jọ tó bá ṣe dé skul ẹ báyìí, èmi ni kò kọ́kọ́ pè o.
Yes ma. Mo ti gbọ́, màá pè yín, ẹ má worry, ẹ má worry, ẹ má worry.
Torí Ọlọ́run. Má kẹgbẹ́kẹgbẹ́ o. Ṣàánú mi o. Ọ̀rẹ́ mi, kàdánkàdá díẹ̀díẹ̀ o.
Mummy.
Pẹ̀lẹ́, ẹlẹ́dàá mi á bá mi sọ. Ó dà bẹ́ẹ̀. Ẹ bá kí dájú mi wá. Pẹ̀lẹ́ o. Kì í mú o.
Mo mọ̀rọ̀ ayé mi tán ẹ wá. Bá mi tún ṣe o, bàbá rere. Mo mọ̀rọ̀ ayé mi tán ẹ wá o, bá mi. Bá mi tún ṣe bàbá rere. Má jẹ́ ń wáyé bí aláìwá. Má jẹ́ ń wáyé láláì nípa. Ìyà kì í ṣomi ọbẹ̀, bàbá má jẹ́ ń jìyà. Bá mi tún ṣe o, bàbá rere. Mo mọ̀rọ̀ ayé mi tán ẹ wá. Èdùmàrè yéyé. Bá mi tún ṣe o, bàbá rere.
Bàbá,
Bá wa táyé wa ṣe.
nínú ẹ̀yin mẹ́ta tẹ́ ń ṣiṣẹ́, ẹ̀yin nìkan lẹ̀ ń ṣèmẹ́lẹ́ o.
Ìmẹ́lẹ́kẹ̀. Mi ò ṣe mẹ́lẹ̀.
Ẹ̀ ń ṣèmẹ́lẹ́ gidi gan-an. Ọjọ́ ló ti ń lọ yìí. Bẹ́ẹ̀ parí 12 bags. Ọ̀gá ò ní fún yín lówó iṣẹ́ o. Supervisor lásán ni mo jẹ́ o.
Ẹ kú rí i pé à ń lọ à ń bọ̀ náà ni. A máa tó parí gbogbo ẹ̀. A máa tán machine yẹn sí.
Ẹ ṣe gírí jàre.
Ẹ wá, yé. Bá mi tún ṣe o, bàbá rere.
Ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ ṣe bẹ́ẹ̀ o. Owó ni kókó o.
Mọ bóyá òòrùn tó wá mú ló wá fa gbogbo eléyìí báyìí, kò yé mi.
Ẹ pẹ̀lẹ́. Mo dẹ̀ ní kẹ́ jẹ gàrí àtẹ̀wá ilé ẹ̀jẹ̀.
Ó ti jẹ́ láti ilé ọjà rẹ̀.
Ẹ jẹun o bàbá. Ẹ gbọ́dọ̀ máa ṣe irúṣẹ́ wa kó má jẹun.
Aláyé.
Ọ̀fà.
5,000 láláyé fún wa o.
Ẹ́
Gbogbo adùn iṣẹ́ tá a ṣe yìí.
5 bay.
Ọlọ́run. Èní yóò sú mi o. Ẹ wá ń bì ṣé wọn kéèmí operator ni mi o. Ibi tẹ́ tó ti ń ṣe slow slow, mo tún bá yín kó blọ́ọ̀kù o. Bẹ́ẹ̀ ṣe wáyé 25 ni máa yọ́nu owó yìí. Ẹ̀yin lé méjì tó dẹ̀ kù, ẹ mọ̀ bẹ́ẹ̀ máa pín 25 tó kù o. Kò kàn mí o, ẹ gbà. Ẹ máa pín tó kù fúnra yín ni mo bẹ́ẹ̀ fẹ́ ṣe o.
Ẹ bàbá.
Mo fẹ́ lọ wọṣọ o.
Mo ń bọ̀ àfà. Èmi á yọ 15, màá kó 1 bay fẹ́yìn, mo ru blọ́ọ̀kì jù yín lọ. Tó bá dọ̀là yín náà faramọ́ṣẹ́. Ibo lásán mi wà?
Yes. Oh, sure.
Very sure.
Like, ó fẹ́ máa tẹ̀lé wa jáde.
Ah, yes.
So, ó fẹ́ máa tẹ̀lé wa, àbí?
Yes.
Okay, let me assess you. Ah, ó wọ pants. Ah, ó tiẹ̀ tún lò lẹ̀kẹ̀. Okay. The thing is, tó bá fẹ́ máa tẹ̀lé wa jáde, ó require àwọn nǹkan kéékèèké kan.
Like,
Ṣé mo pa wá, a kì í pariwo. But deal tiwa is always on the top notch.
Yes, I know.
So nǹkan tó máa ṣe fún mi ni wípé mo ní láti wà neat from head to toe.
Like our motto is clean and classy.
You understand? Okay. Wàá ṣe nǹkan kan fún mi nsìn. Kí n lè wà sure pé wà qualify, ó ti yẹ. You are safe with us. Wàá mú fóònù ọwọ́ ẹ̀ wàá fi ya tibítibí kọ́ ibẹ̀ yẹn gangan ní ilé iṣẹ́ òun ló ṣe kókó, ó ti yẹ, má bínú. So tètè ya.
Now?
No, yeah, like Now.
right now.
Okay.
Yeah.
Ah, ó dàkú.
Do it again.
Exactly.
Yeah, got it.
Yeah!
What's that? Let me see, please.
What is this? Like seriously?
Baby, let me see.
Ah, ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run wo kọ́ ọ̀rẹ́ mi wò náà.
Mo ti rí i, ó wà odd.
Ẹ tiẹ̀ máa clean bíbá iná.
Ojú yín pupa, ara yín wá
Ojú pupa, ìdí dúdú.
Very bad.
Kò yẹ kó máa rí bẹ́ẹ̀ náà. Ojú pupa, ìdí dúdú kò make sense.
Láì ṣe ṣàdájú.
You know what? You are beautiful and you are qualified.
Okay.
But o máa ní láti shave.
Ó máa lucky.
O máa ní láti shave bẹ̀yẹn, ibẹ̀yẹn gbogbo nílé ṣe. You understand? After tó bá rójú ẹ̀, wọ́n fẹ́ rí bíbá ẹ̀.
Level ni
Ìyẹn náà máa fi kó owó gidi kalẹ̀. But wá sí ọ̀dọ̀ wa, wá gba v.
When?
Tí n bá ti padà wọnúlé, kó fi clean ibẹ̀ yẹn.
Like he's a shaving queen.
Thank you.
So next time tá a bá ti ń jáde, a máa pè é.
Thank you.
Meeting you, Ó dẹ̀ ní fine face, kò bad.
You're welcome. All right.
All right, darling, be good.
Okay.
Boss lady, boss lady, ló ń pé mà ní mo rí pẹ̀lú àwọn Anita lẹ́yìn lẹ́yìn.
Ẹ̀yọ́ sọ̀rọ̀ bàtà ní pẹ̀lú àwọn Anita, ṣé ó jẹ́ bébì ni? Yunifásitì náà pé bí náà. Ó dẹ̀ ń ṣọlá, ṣé ó yọ ọmọ yẹn jẹ́ ọmọdé ni?
Owó gidi wo ló fẹ́ máa bá innocent girl yẹn sọ tó fi mú lọ sí kọ́nà?
Yunifásitì la wà yìí, kò sí ìtókùn ẹ̀, kì í ṣe bébì.
Kí ló ṣẹlẹ̀ náà? Wáyé tó ń ṣọmọ lọ́mọ káàkiri, kí ló dé? Bọ́ọ̀lẹ̀ náà.
Wetin be your own na, babe? Kí ló kún ẹ?
Ṣé nǹkan tẹ́yìn náà máa sọ nìyẹn? Ọmọ ọlọ́mọ tí kò mọ̀ kankan, ẹ̀ ẹ̀dẹ̀ lè ṣe anything ṣẹ̀dẹ̀ jókòó.
Wọ́ wọ́n dàbí pa ní kíláàsì lónìí.
Ó tọ́ ni o.
Anyways, a ní class, ẹ ṣáà jẹ́ ká tètè lọ ká lè ráyè jókòó síwájú.
Iwájú mi ti báwo.
Tètè lọ bọ ọ̀gá.
Wájú báwo, kí ló ṣẹlẹ̀?
Ẹni tó mọ̀wé ló mọ̀wé ìjà rẹ̀, àwọn ọmọbìnrin ṣe tiwa.
No now, a lè gé nǹkan méjì, a lè ní clearer view, a lè gbọ́ nǹkan tí lecturer sọ dáadáa.
Fífún mi. You know say I know you. Why you dey pretend now?
Níbo ló ti mọ̀ mí? What?
You know say I know you. I know you very well. You know now. Why you dey pretend?
You know her for where?
You know say I know am now. I know this babe now.
As in, kí ló ṣẹlẹ̀?
I know am very well. I know am. You know say I sabi you now. Oga.
Wetin dey happen now? Where you know am from?
No problem, continue.
You too dey pretend.
Where you know am now?
No worry now. Wọ́n yé mi àti ẹ̀.
Na wow. So, ó ń fọ́ fún wa bíbá yìí.
Ó ń fọ́ mi o, pretend.
Mo jẹ́ ká ètè yẹn náà ṣe kí a ká ètè máa lọ. Wọ́n ní ká jókòó wájú pé ọmọ yẹn náà, ọmọ yẹn ó gùdù gan.
Ṣé máa lè lọ Ṣé máa lè lọ
Ìtẹ́ náà sọ ẹni máa padà máa bẹ̀rẹ̀ náà last náà ní ṣàṣe kíá.
Na fọ́ká.
Yeah! Contraband.
Ṣáàkì
Èmi ò sí bẹ́ẹ̀ o.
O sì ń kí ni ṣe bá máa sí oúnjẹ, a máa jẹun tó ṣe wọn wá ní tiwa, a bá wọn sọ̀rọ̀ báyìí.
Ohun tó bá mú wa.
Tó lè mú wa portable gas cooker lélẹ̀, kò sẹ́ tó máa tètè mọ́ máa lò ó.
Èmi náà rí bẹ́ẹ̀ ṣé.
Ọ̀yẹ́rìn, gbogbo nǹkan tẹ́ wí ni mo gbọ́ o. Ṣé ẹ̀ ń gbọ́ mi? But bóyá máa jẹ́ ní pé tẹ́ bá fẹ́ kí pọ́tà gbọ́. Tẹ́ bá ṣàti ń sọ oúnjẹ yẹn, máa gbé tèmi wá.
Ẹ́
Ẹ ṣé kí láòdì ẹ ni?
Ah, má la òde.
So,
Agbára Ọlọ́run ká.
deal.
Yes, babe. O ṣe.
Mo láìkẹ́ ọmọ mi náà ní ọ̀nà
Òun sáré dá lóhùn pé àmàjọ máa ṣe oúnjẹ jọ̀dí ká mélòó la fẹ́ sè táwọn máa jọ ṣe àì.
Kò sí wàhálà, jẹ́ ń pè pa.
Stupid ṣe ọ̀rọ̀ tájọ́ sọ láyé, ṣé mo ní kò pé ni?
Èwo ló fẹ́ ń bẹ̀, bóyá kí n pẹ́ àbí kí pọ́tà mú wa, èwo ló fẹ́ nu gbogbo ẹ̀?
Pín kí la mi oúnjẹ mélòó la fẹ́ sè táwọn máa tún máa pín.
Oúnjẹ kò ń jẹun púpọ̀ náà bẹ́ẹ̀.
Kí ló dé tí mo máa mú wọ wá síbí yìí tí wọ́n dẹ̀ máa gbéyàn wá?
Babes, for the record, mo ò gbéyàn wá, mo mú èèyàn wá.
Orí pé o stupid fọ́rọ̀ tó sọ. Èmi wá scott níbí báyìí. Mo wá mú wọ wá kó wá float. Ìwọ tí wàá gbé wèrè kan dání, o fi ṣáńgà wá bí. Ṣó fẹ́ wá hang ẹ̀ síbí ni? O fẹ́ sọ, o fẹ́ bà bí jẹ́? Ṣé bí jẹ́ lè daddy wa tó fẹ́ wá bàjẹ́?
Ọmọ nǹkan tó fọ́ ni ìgbà míì ayálégbé ó máa ń donílé, so kí ni?
Okay. Mo ò blame ẹ rárá. I don't blame you. Torí ọ̀rọ̀ tó sọ ń sìn, o ti believe pé o ti sọ̀rọ̀ lẹ́nu ẹ̀. Orí pé o stupid. Kò sí problem. O wà very very stupid wàláì.
Èmi stupid. Hey, ẹbí ẹ̀dẹ̀ kọ́ ọ, ó ní nǹkan tí mo rò.
Fún nǹkan tó ṣe yìí, o stupid.
wà jàre.
Ẹ̀yin babes, kí ló ṣẹlẹ̀? Ariwo yín mò ń gbọ́ bí mo ṣe ń bọ̀.
Ó tiẹ̀ dá fi fún mi tó wọlé wá. Ṣo rántí GOG 301 tá ṣe?
What about it?
Inhabitat. Òun ló ń ṣẹlẹ̀ ń bí báyìí. Ṣo rántí pé mi ni mo mú idiot wá kó wá float níbí?
Mo rántí.
Ṣòro ó ti mú èèyàn wá kó wá hang, ó ti wá hang ẹ̀ síbí o, kò tiẹ̀ yé mi mọ́ rárá báyìí, kò tiẹ̀ yé, ó tiẹ̀ ti sú mi.
Babe, ò gbọ́, kí ló dé?
Nǹkan tí kò yé yín ni pé the owner òun ló fún mi ní space.
Ah, eléyìí lágbára o. Tẹ́gà, o gbọ́.
Wo, mo mọ èdè yẹn stress ọ̀rọ̀ yìí látàárọ̀. Ìṣẹ́jú mélòó gan lèmi gan máa ń lò nínú hostel yìí. So kí wọ́n ní problem, let her enjoy herself.
Ó tiẹ̀ ti dá.
Mo fún láyè.
Ṣé ti gbọ́? Ibi báyìí tó wàá pín. Sóko tó já ikán ń pariwo. Gbogbo eléyìí ò necessary now.
Ó tiẹ̀ dá tó yín ti.
Wo ẹ like wàhálà, ó ti rẹ̀ mí látàárọ̀ tí mo ti jáde.
Ó ti dá, ó ti dá, ó ti dá, ó ti dá.
Whatever.
Mo wojú rẹ, Ọlọ́run mi. Mo wojú rẹ, Ẹlẹ́dàá mi o. Bọ́mọkùnrin tí ń wo ọwọ́ bàbá rẹ̀. Bọ́mọbìnrin tí ń wo ọwọ́ ìyá rẹ̀. Èmi ò wojú rẹ, èmi ò wojú rẹ, èmi ò wojú rẹ títí wọ́n yóò fi dá mi lọ́lá. Eléni níbẹ̀ lóde, àmọ́ níṣe níbẹ̀ nígboro. Àwọn abínú ẹni rìn kiri, àwọn tán fojú báni rẹ̀, ṣùgbọ́n inú wọn ibi ni. Èdùmàrè yà mí yà wọ́n o, yéyéyé yà mí yà wọ́n o, o, o. Wọ́n tutọ́ funfun sóde, ṣùgbọ́n wọ́n fẹ̀jẹ̀ sínú. Àkóbá àdábá orí mi máa jẹ́ n rí. Àwọn tí wọ́n ti bàjẹ́ kí wọ́n má kó ná mọ́ ti tèmi. Ó ṣé Èdùmàrè, owó dá mi lóhùn o, jẹ́ káyé mi kó ní túmọ̀.
Ó mọ̀ gbọ́ ọ̀.
Ẹ káàárọ̀, báwo ni?
Dádì wa, ṣé dáadáa lẹ jí?
Jí dáadáa o.
Ẹ kú fàájì àná.
Jọ́ tó lọ lọ́hùn, mo fọlọ́ máa bẹ̀ jọ, orí ń fọ́ mi ní ìwà òkè aṣọ ti gbọ́, jọ́ tó lọ lọ́hùn jọ.
Orí yẹn náà ló máa fọ́ ẹ pa. Orí yẹn ló máa fọ́ ẹ pa. Èmi ni wọ́n parọ́ fún pé Corporate Engineering Limited ò sanwó fún. Gbogbo àṣírí ẹ̀ báyìí ló tú sí mi lọ́wọ́. Gbogbo àṣírí ẹ̀ ni mo ti rí. Sọ́rí, ìgbà tó ṣe gẹ̀rẹ̀gẹ̀ síbí ìlànà. Gbogbo pin ẹ̀ báyìí ló tẹ̀ síbẹ̀. Tí mo rí everything lórí fóònù ẹ̀.
Ó tún fò mí, omi ò tún fò mí, jọ kí ló fún ẹ God láti fò mí náà? Kí ló sọ ẹ débi fò mí?
Ike àti ìmọ̀ ni, ike àti ìmọ̀, gbogbo àṣírí, gbogbo nǹkan tó ń hide, gbogbo ẹ̀ ni mo ti rí.
Wo bí ọmọ tó ṣẹlẹ̀ sí, ó tó wá dà báyìí, èmi ò ṣe mọ́ o.
Ó ṣe kí ni?
Mi ì ṣe mọ́, ọ̀rọ̀ àmàlà jẹ́jẹ́, o ti gbọ́, mi ì ṣe mọ́, kò jù bẹ́ẹ̀ lọ.
Máa lọ síbo.
Máa lọ, mi ì ṣe mọ́.
Ok, tó bá ní kí n máa lọ, ibo ló fẹ́ kí n káwọn ọmọ sí?
O ìyẹn ló kéré jù o, ìyẹn ló kéré jù. Àwọn ọmọdé láti bèbí wá mi wọn bá mi tọ́jú àwọn ọmọ mi. Màá dẹ̀ máa wọ̀ wọ́n lóòrèkóòrè, ìyẹn ló kéré jù, o ti gbọ́. Ó fẹ́ àkókò lọ́nà fún mi.
O fẹ́ kó àwọn ọmọ tèmi lọ sí motherless babies, kò jọ. Ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe tèmi ṣe. Èmi àti ẹ lájọ máa dàgbà, lájọ máa darúgbó, àjọ máa wà nù fíìmù yìí tí rí ẹ́ẹ̀dì ni.
Màá lù ẹ́, màá lù ẹ́ o, màá fẹ́ lò ó.
Wàá náà ta ni? Wàá náà ta ni? Ok, ó tiẹ̀ wá lọ sí. Ó lọ síbi kankan mọ́ láàárọ̀ yìí. Ó lọ síbi kankan, jókòó síbẹ̀ jọ, ìwà ta ni? Ṣé òun yẹn ni mò ń bẹ́ẹ̀ ṣe ni? Wàá máa parọ́ fún mi, wàá máa sọ pé òṣìṣẹ́ ò gbowó. Ṣèbí nítorí kò lè lọ gbowó wá náà ni mo ṣe ní kó máa lọ síbi iṣẹ́. Má lọ sí anywhere mọ́, èmi àti ẹ lé ní.
Ìyá jọ́ tó Ọlọ́run bí mo ṣe báyìí náà.
Jọ̀ọ́ wò, má bẹ̀ mí o, má bẹ̀ mí, mi ready láti bẹ̀bẹ̀ láàárọ̀.
Ìyá jọ́ tó Ọlọ́run.
Ta ló ń bá wí?
Ta ni ẹ? Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀.
Mi ẹ káàsán.
Ọkọ mi. Kí ló dé?
Mo wá.
Ṣé kò sí?
Kò sẹ́nìtì. Mo wá bá yín ṣe weekend ni mo ti miss yín.
Oṣó.
Mo yẹ délé báyìí, mo drop bag, mo ti mọ̀ pé bíbá ilẹ̀ máa wà, mo sáré bọ̀ ni. Mo ti miss yín. Kí lẹ̀ ń ṣe lọ́wọ́? Kí lẹ̀ ń ṣe?
Mo ti ṣe lóyún. Àwọn ará skul ẹ̀ ń kọ́.
Kí lẹ fẹ́ ṣe? Everybody wà fine, everybody wà. Mo ti miss yín.
Ẹ ó yá, ó tẹ̀ dá.
Daddy ńkọ́?
Wọ́n wà, ó yá, gbà gbà. Mo ìwọ bá mi gbà wọ́n bíbá yìí.
Okay.
Jẹ́ kí èmi sáré lọ fọ kọ́tà tó wà lẹ́yìn ká lè tè máa lọ́lé.
Oya, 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 oya. Ẹ máa lọ, ẹ má worry. Mo bá yín ṣe everything.
Ọkọ mi pẹ̀lẹ́.
Ẹ má worry mọ́mí.
Àǹtí, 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 jọ̀wọ́ ẹjọ́ ẹgbẹ́ ẹjọ́ jọ̀wọ́ ẹjọ́
Ẹ káàsán sà.
ẹjọ́. Kí lè wí sí?
Mo ní ẹ káàsán sà.
Ẹ wo bí tí bá gbọdọ̀ kan lọ́wọ́ yín, òun náà bẹ́ẹ̀ ni, ẹ súnmọ́ mi, ẹ súnmọ́ mi, jọ jọ. Ẹ jọ, ṣe ẹ̀yin ní báyà tó ń gbálẹ̀ ẹ̀yin ní bá ṣe ń sìn?
Rárá o, mọ́mì mi ni wọ́n.
Ẹ wọ́n mi ní ti fọ́ ìbáyìí, mọ́ ẹ ló bí yín.
Mo kàn wá help wọn. Àwọn ló bí mi.
Ẹ ẹ wẹ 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 ẹjọ ẹ wẹ mi fẹ́ disturb mi rárá, ẹjọ ẹ bá mi tẹnu àyè síbẹ̀ jọ.
Àwọn ló. Mo ò ní fóònù sà, mo kí ló fóònù.
Ẹ ní fún bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ ní fún kẹ, ó fi àyè nílé yìí. Ẹ mọ̀ tí máa ṣe o, ẹ mọ̀ tí máa ṣe fún yín, máa ra fóònù fún yín, irú fóònù lẹ̀ láìkì.
Ẹ má worry sà.
Máa ra fóònù fún yín.
Ẹ má worry, ẹ ṣé sà, mo ní ìfẹ́. Ẹ ṣé.
Ah, àǹtí.
Pẹ̀lẹ́, ẹ ti ṣe tán.
Ma, mo ṣetán.
Ẹ kú àtàárọ̀.
Yes ma.
Pẹ̀lẹ́, ṣé kò rẹra?
Ọlọ́run ò jẹ́.
Ẹ ṣe gan ni, ẹ kú iṣẹ́ náà. Ẹ wò ráìsì, ẹ gbà, ẹ fi ṣe ọdún. Ìmọ̀ pọ́là lọ́dún, ẹ̀yin náà lè kàn fi ṣọdún.
Èmi nìkan tán. Ẹ ṣé mo dúpẹ́. Ẹ ṣé mo dúpẹ́. Ẹ ṣé, ẹ ṣé mà.
Kò tọ́pẹ́.
Ebi ò ní pa yín.
Àmín.
Ọlọ́run á túbọ̀ máa bá mi pèsè fún yín. Àṣírí yín á máa bò. Ẹ ṣé mo dúpẹ́.
Ẹ wò, ẹ owó yìí, ẹ gbà. Ẹ fi eléyìí náà wá ọbẹ̀ kékeré kan sí.
Ẹ tún fún mi lówó. Ah. Oh, ṣé máa yíra ni?
Ẹ má wulẹ̀ ṣe, ẹ má ṣe yọnu, ẹ má ṣe yọnu. Ẹ mọ̀ pé nǹkan tẹ́yin náà ń ṣe kò ń ṣe kékeré.
Ẹ ṣe
Tí ò bá sí ti yín ni, ṣe mo bí ilé wa yìí náà ṣe máa dọ̀tí. Torí ọ̀lẹ lèmi o, mi ì lápá iṣẹ́ o.
ikú ṣiṣẹ́ ọ̀fẹ́ náà kó sanwó mi. Ẹ ṣé mo dúpẹ́ mà.
Ó dáa, all right, okay, take care.
Ẹ ṣé mà. Ẹ ṣé, ẹ ṣé.
Yeah.
Àbùdí tó lókun, àbùdí tó lọ́sà o.
Àmín, àmín, àmín.
Ọlọ́run á bá mi pèsè fún yín o. Ẹ ṣé mo dúpẹ́ mà.
Ọdún ayọ̀ la máa ṣe o.
Àmín, àmín.
Ó dáa. Yeah.
Ó dà mà.
All right, so yeah, take care.
Yes ma. Ẹ máa ká wọn.
Yeah.
Ah! Hey!
Jáde. Square play. Wàá gba yìí wàá tún ṣe lórí tó. Lóde pàṣẹ mọ́ wọlé lẹ̀. Ẹ máa kú là ń bọ̀. Máa gbọ̀n fún farabalẹ̀ fi máa gbọ̀n gbọ́ jáde.
Kí lẹ wá fẹ́ jẹ báyìí?
Bá mi ṣe ráìsì, ọdẹ bá mi ṣe dá sí.
Rice. Oúnjẹ ti tán lè.
Mo gbọ́.
Kò sí oúnjẹ kankan mọ́ lè.
Kí ló ṣẹlẹ̀? Oúnjẹ ti kí ni?
Oúnjẹ ti tán lè.
Kí tó kúrò láàárọ̀ yìí, mo fi ráìsì sílẹ̀ lé. Àì ráìsì rárá, a ṣe ráìsì bí i ìdìríkà mẹ́fà bí ike kan. Kí ló ṣe? Àkọlé mọ̀ nǹkan tí mò ń sọ. Alẹ́ ẹran mẹ́fà ní pot, ayẹran mẹ́rin, ṣàkì méjì. Adé ìléwédú díẹ̀. Ẹja wà ń bẹ̀ o. Jọ ń bẹ́ lọ́rùn ìlọ, kí ló ṣe wọ́n? Kí ló ṣẹlẹ̀?
So ẹ̀ ń ka gbogbo ẹran sínú owó pọ́ọ̀tì.
Kí ni nǹkan tó ṣe mí bí mo kí ni nǹkan tó ṣe ń jẹ tó wà mẹ́? Kí ni nǹkan tó ṣe ráìsì? Mo lọ́rùn ìlọ.
Ok, nǹkan tó ṣẹlẹ̀ ni pé ìyá fọlẹ̀ wá, so mo dẹ̀ wọ́n pé kí n gbé ráìsì ẹ̀ fún wọn kó lọ fi ṣọdún.
Ìyá fọlẹ̀ wá, wọ́n á ní gbogbo ráìsì fún wọn kọ́ lọ fi ṣe ọdún. Lọ sí wọ́n ti ṣọdún ilé ẹ̀. Òun ní sí ọdún ti dé báyìí sí fẹ́ ṣọdún báyìí sí. Kí ló wọ́n fi ṣọdún ilé ẹ̀ sí?
Ẹ̀yin náà mọ̀ pé ẹnikẹ́ni téèyàn bá nípa láti ṣèrànlọ́wọ́ fún kéèyàn ṣe fún ni.
Ẹ gbà tí wàdà, o ò tí ì yọnu ilé ẹ̀, o dẹ̀ gbogbo oúnjẹ fi tọrọ fún yàrá fọlẹ̀. Lọ kí ni ìyàwó àti ìyá fọlẹ̀ kí lè fi yàtọ̀? Kí ni ìyàtọ̀ yín náà sọ fún mi náà? Mo ò tí ì jẹun ilé mi, o dẹ̀ gbogbo oúnjẹ dẹ̀ gbé fún yàrá fọlẹ̀. Ṣẹlẹ̀ ṣẹgbẹ́ ni? Kí ni ṣé mi lò ránjú? Ṣé mi lò wá yẹn? Ọ̀rọ̀ mi ò ju pé nǹkan tó bá máa jẹun sí ló bá mi wá wá.
Kí lẹ fẹ́ jẹ?
Ráìsì mo fẹ́ jẹ. Ráìsì mo fẹ́ jẹ.
Kò sí ráìsì ńlé, wàhálà yín ti pọ̀ jù, ẹ kàn máa pariwo, ẹ máa pariwo.
Ẹ máa lù ẹ. Máa lè máa nù ẹ.
Ó tún máa nà mí lénìí.
Má bàa bọ̀.
Ṣé o mọ̀ pé bóyá máa ń sọ all the time nìyẹn? Ó ṣáà máa nà mí ìṣá. Wà nà. Nígbà tó tiẹ̀ ti ń kẹran sínú ọbẹ̀ ni mo ti mọ̀ pé o ní problem. Tó bá ti ready láti jẹun kó pè mí.
Èmi ní problem. Ọ̀nà jẹun ta máa jẹ́ ìyá lójú. Omi. Omi.
Hey. You know say you no sabi abi?
You are trying anyways. You are trying.
You dey chop am now.
See who sabi.
Hi guys.
Ah.
Ah, babe, how far now? How you doing?
I'm fine.
Báwo ni?
Mo wà pa, mo wà okay.
Yeah, onípò oníṣẹ́ fún wa.
Yeah.
Okay.
Ó ní.
Who be this?
Fífún mi lórúkọ ẹ̀.
Okay.
Ṣé rí ọmọ yẹn? Ẹ̀fí kò ní. As in, ó mọ ìwé. Ó ti mọ̀wé jù. Bí ìmọ̀wé yẹn tó máa ń gbéraga, ìgbéraga ẹ̀ ti pọ̀ jù. So mo gbọ́ pé àwọn Black Eagles wọ́n fẹ́ initiate ẹ̀. So mo fẹ́ ká kọ́kọ́ initiate ẹ̀ káwọn èèyàn lè ní chance láti initiate ẹ̀.
But ṣé ó mọ̀ pé yellow score ni ẹ́?
No, come on.
Okay. Good talk.
Yeah. Mi kò fẹ́ kó bọ́ sọ́wọ́ àwọn people yẹn ni. You understand? Mo fẹ́ kó jẹ́ pé ọ̀dọ̀ wa ló máa wà.
Okay.
So, kí mo ṣe múṣẹ́ wá?
Okay. Kò sí wàhálà. So báwo ló ṣe máa jẹ́ báyìí?
Okay, I'll do something. I'll get back to you guys.
Mo pé má worry, ojú wa ó dojú ẹ̀. And all these your akitiyan, gbogbo ojú ẹ̀, màá make sure pé mo discuss ẹ̀ ní zonal office. Because you, akínkanjú obìnrin ni ẹ́, you sabi. You know say na this babe dey help us dey keep our level.
Sure, I know.
Na still this same babe dey bring all those level for us.
Na man you be. Na man you be.
You sure gan?
Okay. I know you guys won't disappoint me.
No wahala now, you dey.
Later now.
No problem.
Alright.
Over to you.
Yeah, okay.
The babe dey try. She dey try. Play, me I deal with you.
Ẹ kí ṣọ́ọ̀tù ti dé náà.
Àbí o, ló ń pè mí. Hello? Who dey talk? Oga, abeg, I go pay your money jare. My phone screen don spoil, I go pay your money.
Lórí irọ́.
No worry, I dey expect one money, I go pay, no worry.
Lórí irọ́.
Idiot kan tí mo fẹ́ fún lówó ni jare.
I will meet you there. Lórí irọ́.
Kí ni? Kí ni?
I'll call you back. Lórí irọ́.
Ẹ ṣáà wo bí tẹ̀ ń lọ kẹ́kọ̀ọ́ ṣì.
I'm almost there. Lórí irọ́. Can you borrow me your shoe? Lórí irọ́. Bó làwọn kíní wa gbà.
Ibo ni àwọn ṣọ́ọ̀tù ìgan wà kákó kó ń bí bá.
Help me buy well pure water. Lórí irọ́.
Ọmọ
Wéèrí. Wo jẹ́ ní tiẹ̀ mú fóònù mi kí n change status mi.
make I èmi gan ṣe fẹ́ change status mi báyìí.
Ah, láti jọ yìí.
As in,
Náà mo fẹ́ mú bọ́tà tẹ́lẹ̀ kí yẹn tó máa gbẹ́nu bọ̀.
yóò mọ ibi tó ti rí àwọn pípọ̀ yìí ní campus. Wọ́n máa sọ̀rọ̀ anyhow.
Ó ti ẹ̀ rùn. Kò lè gbé bóyá kó lẹ́gbẹ̀ẹ́ wa yẹn gbogbo ni mo fẹ́. Because bóyá sọ̀rọ̀.
Picture yìí lọ náà.
Ìwọ gbé orí
Alero, wetin happen na? Wetin wan cause that one na?
Oh, you dey ask me say wetin happen?
Yes na.
Jọ ṣe bí wọ́n sọ fún mi pé ìwọ ọmọ ẹni tó ń jẹ́ Kẹ́hìndé Adéyẹmí ni.
Ta ló ń jẹ́ Kẹ́hìndé?
Oh yeah. Alele.
Abeg jare.
Baby girl.
My love.
Oh, ní pa mí.
Bye bye. Kò sí kó lójú ẹ̀.
I enjoyed myself.
In fact, àwọn ọkùnrin tèmi mọ̀ ọ́, wọn lè handle mi bó ṣe handle mi yìí.
Orí mi ń wò. Does that mean you want one more?
Ọmọ náà nà pé olómi ló máa rẹ̀.
I have some loads of work on my table. We'll do that some other time.
Baby, ó lè ní nǹkan tí n fẹ́ sọ fún ẹ.
What do you want?
Ó ní iṣẹ́ ọmọ kan tí fẹ́ múlẹ̀ fún ẹ ni.
I don't get you.
Chill now. Okay, mi fẹ́ kó bínú o. Mo kàn fẹ́ kí wọ́n náà cast cause lára ọmọ yẹn ni. Ṣorí, gbogbo nǹkan tó máa ń hard fáwa láti ṣe.
Right.
With ease lọmọ yẹn máa ń ṣe. And kò tún ṣe yẹn nìkan, ó tún máa ń gbéraga, gíragíra. Ká see, babe, mo fẹ́ kó bá mi jẹ́ṣẹ́. Mo fẹ́ kó bá mi, mo fẹ́ jẹ́jú ọmọ yẹn, please.
Who is this girl?
Okay. Olúwa fi fún mi, Oyèwùsì lórúkọ ẹ̀. Department mi ló wà.
Oh.
Don't say no.
Bá ṣe rí nìyẹn o.
But bọ̀dá, ṣé ó wá fẹ́ jẹ́ ká máa believe pé òun ti dàgbà ju ẹni tá lè bá wí lọ ni? Ẹ̀yin lẹ́dẹ̀ẹ́ ń bàjẹ́, ṣé mo pé mò ń sọ ń gbà yẹn?
Eléyìí tó tẹ̀síwájú báyìí, ọ̀rọ̀ ìyàwó ni o. A láti wá obìnrin kan láti fìdí mọ́lẹ̀. Tó bá ṣe bẹ́ẹ̀ tó bá tún padà lọ àti wálé padà, ó máa le díẹ̀ o.
I know. Èmi ní láti mọ irú ọmọ wo ló tún máa gbé wá. You know the last time. Nígbà tí mo yẹn tó máa end up pẹ̀lú tẹ́nítẹ́ní o.
Lọ́wọ́ ta tí ẹ wá yìí, ìbá ìjà Haúsá, kó jẹ́ Íbò, Íbò kó jẹ́ tiwantiwa, tó jẹ́ Yorùbá, ká gbà lọ, ká gbà bẹ́ẹ̀ fún ni o.
Ẹ̀gbọ́n, kò ń ṣe pé mò ń discriminate. Even tó bá yẹ pé ká dé mọ́lẹ̀ or what have you. A ní ìdá tí mo ìdílé tọmọ yẹn ti wá, irú ọmọ wo ni? Ó ní láti jọ́ ọmọ dáadáa, ọmọlúàbí. Ṣé ẹ mọ nǹkan irú àwọn ọmọ tó wà ní gbòòrò ń sìn ni? Àbóbìnrin kọ́ là ń sọ. Àtobìnrin àtọkùnrin ọjà òkùnkùn ni wọ́n. We have to check. Èèmọ̀ ń láti check o.
Kò sí wàhálà, nǹkan lè yẹra.
Bẹ́ẹ̀ tí ń rẹ̀ ẹ̀gbọ́n mi, but màá lo one of your bank. I have all of your bank on my beneficiaries.
Ṣé báyìí báyìí, ṣé báyìí ni o, àwọn àyẹ̀kọ́ pẹ̀.
Ẹ̀yin ṣá.
Mo dúpẹ́ tí mo pè yín lẹ́dẹ̀ jẹ́ mi. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá wà ní wing B àti wing D, ẹ bọ́ sápá báyìí. Ẹ̀yin tẹ́ bá wà ní wing B, ẹ bọ́ síbì.
Ẹ kó ṣe ẹ gbẹ́jì ìdí rádaràda gbẹ́jì lọ.
Wing come here now. This is our wing.
Ẹ jọ̀ọ́, ẹ quiet. Ṣé rí o, ìwádìí fi tó mi létí wípé àwọn kan nù yín ẹ sneak in hot plate láti máa fi dáná. Mo mọ̀ pé ní jẹ́wọ́ torí ẹni tílẹ̀ bá mọ́ bá Òun ni bàrà wò. Ṣé wá rí àárọ̀ yìí kò kí ń ṣe àárọ̀ accusation rárá. Àárọ̀ ìkìlọ̀ ni. Tá bá rí ẹnikẹ́ni nínú ẹ̀yin student yìí tó hùwà pálapàla yẹn, kẹ́ lọ stop ẹ̀. Torí mi ò ní kọ̀ láti fi ẹjọ́ yín sun authority.
Ó tiẹ̀ dá bẹ́ẹ̀.
Ẹ ṣe ò mọ̀ mọ̀. Ẹlẹ́ẹ̀kejì, ṣe rí, mi ò ní ìyàn tó ẹ̀sìn tó bá wọn oníkálukú ni kò ṣe. Mi ò wà against ẹ̀sìn tó bá wọn oníkálukú láti ṣe, ṣùgbọ́n ẹ má fi dí ẹnikẹ́ni lọ́wọ́. Kí ni ká ti gbọ́ eléyìí? Ọmọ yunifásitì, ọmọ ọdún mélòó ni igan pàápàá tẹ́tí ń hùwà burúkú yìí? Kí leléyìí ṣe?
Gbàtẹ́ wà lánú ńkọ́, kí ló mú yín lẹ́nu?
Ẹ wọ ẹjọ́, quiet. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ má dànù bí mi o, ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Dínà fi ẹjọ́ yín sùn mí pé àwọn tó wà ní wíìgì apá bíbà ibẹ̀ ló ti rí. Ẹ wo ẹni tó bá wùn láti ṣe nǹkan tó wùn òun ni o. Ẹni tó bá fẹ́ continue láti máa ṣe nonsense yìí, ẹ lọ gba private hostel. Ṣó ti yé yín? Torí ẹni tó ṣe kinní yìí, òun ló mọ nǹkan tó ṣe, òun ló mọ ìdí tó ṣe ṣe o. Ẹ gbà ire o.
Ta ló wà ní tó fẹ́ gbé?
Àwọn ọmọ student.
Yọ̀fíà, Yọ̀fíà, fa fa fala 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 patawa.
Kí ló ṣẹlẹ̀? Ẹ sílẹ̀ mọ́mì, kí ló ṣẹlẹ̀?
Fala, kí ló ṣẹlẹ̀ báwo?
Ṣé bọ́lá ti mọ̀ wọ́n rí?
Ọjà ṣí tó o bá ṣàgídí mi lù ẹ́ pa.
Kí ló ṣẹlẹ̀?
Ọmọ mi ni àyè kàwé, iṣẹ́ ọ̀gbẹ́ la ń ṣe. Ìmọ̀ ká tó dé tó lóun ó
Alẹ́ rọ̀.
Alẹ́ rọ̀.
kàwé, ó kàwé táníṣìn, ó gbàgbé àwọn ọmọ sílé.
Alẹ́ rọ̀ ṣòótọ́ lọ sọ.
À ń gbé gbajúfẹ́ fami jọ́là.
Alẹ́ rọ̀.
À ń gbé lọ lé. Alẹ́ rọ̀, ó kò lọ ẹ̀kọ́ mọ́.
Ó yà ẹni kò rí mi àbí? Torí ẹni tó máa ń wá nǹkan, òun ló mọ̀ nǹkan di tó ṣe wá nǹkan yẹn. Mo ní kí bẹ gẹ́tì àwọn fún ìwà ni. Kọ̀mpútà village mo ti rà lọ́jọ́ dúró yà. Ọlọ́run sórí eléyìí SS Max lélẹ̀, 11 Pro Max lélẹ̀, ó kàn lóye jì. But èyí tí máa advice kò mú 11 Pro Max lòun ló wọ́n jù, 60,000 mo rà, 650,000.
Ẹ jọ̀ọ́ sà, tí n bá gba àwọn phones yìí lọ́wọ́ yín, níbo ni kí n sọ fáwọn parents mi pé mo ti rí?
Àyọ̀ ọkọ̀ sọ fún wọn pé ọ̀rẹ́ obìnrin kan ló rà fún yín pé lówó ní dáàdì ẹ̀ ó tán.
Ẹ jọ̀ọ́ sà, ẹ má kọ́ mi rọ́, wọn ò kọ́ mi bẹ́ẹ̀ láti ilé.
Mi kọ́ wo fún eléyìí fẹ́ kó tiẹ̀ mú náà.
Ẹ wo, ẹ di fóònù yín mú, ẹ ṣe. Uncle, gbogbo nǹkan tẹ̀ ń sọ látàárọ̀ ni mo gbọ́ o.
Mo nífẹ̀ẹ́ ọmọ yìí, mo nífẹ̀ẹ́ ẹ̀gbọ́n Ọlọ́run.
Ẹ wo, ẹ gbàgbé ìfẹ́, ẹ fi sílẹ̀, ẹ fi ìfẹ́ sílẹ̀.
Ṣọ́ọ̀rẹ́
Àwọn phones yìí, ṣé mi lè torí mi love mi tí mo ṣe wà ìwà láìtàláì.
àbọ̀ lórí burúkú ni ẹni.
Kẹ́ni,
Fóònù tí mo rà fún ọmọ gidigidi kí n kó fún ọ.
kí ló ṣe mí? Mi ì dá ni.
Ọmọ tó ṣẹlẹ̀ tó wọn kí mo ní mọ́tò yìí, ìfásitì ni màá fi lọ dúró síbẹ̀.
Kí la gbé, kí la jù, kí ló ṣẹlẹ̀? Èwo ni?
Dúró dúró bẹ́ẹ̀, tábìlà díẹ̀ ló bí ọwọ́ dúró bẹ́ẹ̀ olórí burúkú. Òkú bẹ́ẹ̀ rí ìwọ yìí. Tíì.
Mọ̀ kó eré ẹni ń bẹ lọ́wọ́ mi, o ò lè gbàgbé nǹkan kan bí. Ó ga o, èyí wo eléyìí láyé mi. Ah. Hey.
Mọ́mì, ẹ jọ̀ọ́ ẹ má bínú o. Ṣé Àlẹ́rọ̀ ti lọ́mọ ni?
Ta ni ń jẹ́, ta ni ń lẹ̀ ọ?
Ah, Àlẹ́rọ̀.
Ṣókò tó pe ẹ nìyẹn.
Orúkọ tó ń jẹ́ nìyẹn.
Ǹgbọ́n yóò fi á, kò pe ẹ ní alẹ́ ọ, ìwọ ní ń lẹ̀ ọ. Àwọn ilẹ̀ ẹ̀rọ ń lé wa o, yóò fi á lórúkọ ẹ̀. Ah ah. Ṣé eré ẹ̀ ti bàjẹ́ ni tó wàá pa ọkọ̀ dàbí? Mọ̀ palẹ̀ mọ́, mọ̀ palẹ̀ mọ́. Ọmọ méjì ní ń bẹ lọ́wọ́ ẹ̀. Oyún ẹlẹ́kẹta ló ní òun lọ kàwé. Gbà tó yún bàjẹ́ lára ẹ̀ la ní ó máa bọ̀. Ọkọ ẹ̀ ń bẹ ńlẹ̀, iṣẹ́ àgbẹ̀ ní ìṣe àgbàlagbà ló fẹ́ sílẹ̀. Àṣegéjì ni o ta ṣègbéyàwó gidi. Èyí ṣe pé àfẹ̀sùlọ́kà ni wọ́n á fẹ́ lọ́ mi.
Mo ti ṣe tán.
O ti ṣe tán. Dàkọ̀ kò sí wàhálà gbẹ̀wẹ̀.
Ìgbéyàwó dà? Kejì dà? Awé. Alọ́. Ibẹ̀ ló gbégbéyàwó sí.
Mi ò fẹ́ kó sọnù.
Ìgbéyàwó tó já láàrin yín lọ gbé sẹ́yìn. Dàkọ́kù sí wàhálà. Ẹ ṣe ṣíṣí mi. Alábìàmọ̀ ní padà lọ lé nìyí yóò máa lọ ṣàgbẹ̀ pẹ̀lọ́pẹ̀. Dábì lóhùn. Wọ́n lọ máa ṣàgbẹ̀ pẹ̀lọ́pẹ̀.
Ẹ̀gbọ́n, kí ló ṣẹlẹ̀ gangan?
Ọkọ̀ ẹ̀ á máa ṣe gàrí.
Kí ló ṣẹlẹ̀?
Tó ṣẹlẹ̀.
Ẹ nà án, ní sábà yín wà nínú yàrá, kí ló ṣẹlẹ̀?
Wọ́n àti fíìmù ni.
Fífún mi.
Yeah.
This is 150,000 we are talking about. And you can do a lot of stores with it. Are you in or not?
But babe, ṣé o mọ àwọn people yẹn rí ni tó fi ní ká máa tẹ̀lé wọn lọ?
Ṣé mo àwọn people yẹn rí?
Of course.
Àwọn ọmọ anybody.
Eh?
Ọlọ́run ló ń ṣọ́ àwà. So babe, ṣó máa ṣe àbí o ò ṣe? Jẹ́ kí n mọ̀.
Mi ò ní interest torí wọn ò kọ́ mi ń lébẹ̀.
O ò ní interest?
Bẹ́ẹ̀ni, mi ṣe. Thank you.
O ò ṣe?
Yeah, o lè máa lọ, ó ṣe gan, mo really appreciate.
All right, no problem.
O ṣe. O ṣe, o lè máa lọ.
O ò ṣe èèyàn tó lè help.
Ẹ ṣe.
Wow. Ló dàbí woman hair kò lè rà fún mi.
Mi dé Ṣọlá fún ẹ, trust me.
What's up?
I dey jọ. My darling.
Ẹ gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ ni.
Kí ló ṣẹlẹ̀?
Wọ́n sọ pé Anita kú.
Anita ìwọ́n bẹ̀.
Anita kan náà tó ń scott lọ́dọ̀ àwọn tíga.
Ẹ jọ nígbà wo?
Mo
Anita ti kú. Bẹ́ẹ̀mi náà ṣe.
Ṣọlá jẹ́ tí ò ní kú. Jesus, Anita kú. Ọlọ́run mi ò.
Anita ṣe máa kú báyìí.
Just like that. Just like that. Oh. God, this is so touching. Cat. This life is it's all vanity.
Boss lady, Tega, dára sí mi, kí ló ṣẹlẹ̀?
Anita lọ sọ pé ó kú.
Anita o.
Anita wọn náà ni.
Ah! Anita, ó ṣe pè mí lánàá. In fact, mọ́tò kan wá gbé, ó dẹ̀ ní pé kí n tẹ̀lé òun, mo ní pé mi ò lè lọ.
Ṣorí pé kà gidi ni ẹ. Mo ṣe boss lady. Anita pè ẹ́ lánàá, orí Anita lánàá tí wọ́n wá gbé. Ó ti ṣẹlẹ̀ gbá nọ́mbà ẹ̀ tí wọ́n gbọ́ kó ṣe ọ́. Ó lè sọ jáde lẹ́nu.
Ọmọ ìfi gba nọ́mbà. Mi ì mọ anything now. Eh? Ṣé mo mọ kókó pa ẹ̀ ni?
Kí ló dé náà? Ṣe bẹ́ẹ̀ wá yọ ọ́sẹ̀ gbé ṣọ́mọ school wà ní wọ́n ni.
Pẹ̀lẹ́ student, pẹ̀lẹ́ owó tó jẹ́ ọmọ school. Ẹ mo máa jáde, ẹ ní fún ẹni information, ẹ kò lọ. Ṣé bóun ni SC student? Ó ṣe dáadáa.
Mi mọ̀. Ṣé mi ò mọ ibi tó ń gbé lọ náà? Ṣé bó kó wà bá mi mo lè ní kí mi ò lọ? Ṣé mi mọ̀ ẹ́ ni? Ṣé mo mọ anything pa ẹ̀? Ṣé mo kó wà bá mi ni?
Anita is gone for real. Ah.
Iṣẹ́ iṣẹ́ ní ká rọ́jú o, bí iṣẹ́ iṣẹ́ ní ká rọ́jú. Bí iṣẹ́ iṣẹ́ ní ká rọ́jú o, bí iṣẹ́ iṣẹ́ ní ká rọ́jú. Kò dùn mí, oko tó bàjẹ́ ò dùn mí bí tọkọtàdá mi tó nù ṣáájú. Bí iṣẹ́ iṣẹ́ ní ká rọ́jú.
Bàbá fi fún mi.
Ìyá fi fún mi.
Ẹ ní jẹun náà.
Mo ti yó.
Ẹ ti yó. Ó dáa. Màá fẹjọ́ yín sùn ọlọ́rọ̀ yín. Ẹ má wọrí.
Kò dùn mí, oko tí mo dá ò dùn mí bí tọkọtàdá mi tó nù ṣáájú. Bí iṣẹ́ ń ṣẹ́ ní ká rọ́jú.
Fi fún mi, fóònù ẹ ló ring yìí o.
Mo wá jẹ́ lọ.
Ó yà náà.
Fi fún mi.
Gbà. Ó ṣèjì. Hello, mummy.
Ẹ ló fi fún mi, báwo ni?
Ẹ káalẹ́ mà.
Báwo ni gbogbo àwọn ará iléèwé ẹ o?
A dúpẹ́ dáadáa everybody wà.
Ṣẹ́kọ̀ọ́ ẹ lọ dáadáa?
Bàbá fífún mi ń kọ́.
Ẹ dádì ẹ náà wá o, ọkùnkùn wà níbi ẹjọ́ wọn náà ni mo fẹ́ fi sùn ẹ mo ṣe pè é.
Kí ló tún dé?
Abẹ́ ló ń bá mi jà o. Torí wọ́n dẹ̀ wá bá mi jà, wọn ò jẹ nǹkan kan. Mo ti fi gbogbo oúnjẹ lọ́wọ́, wọ́n náà wọn ò jẹun.
Ẹ gbé fóònù fún ẹ jẹ́ kí n bá wọn sọ̀rọ̀.
Ó dọ̀nù, ẹ gbà ọlọ́rọ̀ yín ni fífún mi ọmọ yín.
Hello, fífún mi.
Hello, bàbá fífún mi.
Ṣe dáadáa ni.
Mo wà dáadáa ni. Kí ló tún ṣẹ̀yìn àti ìyàwó yín? Kí ló dé?
Mo mọ̀ pé bóbìnrin ṣe rí nìyẹn. Tóbìnrin bá ti ṣe dáadáa díẹ̀ báyìí, wọ́n á tún fi àìdá kékeré, wọ́n á tún fi kún ni. Wọ́n ní èrò tètè jí, èrò jẹ́ kílẹ̀ mọ́, tèrò lèmi ń wí fínrò. Tó bá ti lọ bí iṣẹ́ tó ti lọ ń ṣe mi kú bá ní o má lọ bí iṣẹ́, owó iṣẹ́ tó ń ṣe náà la fi ń yí mọ́ra wọn lé. Àmọ́ mo ní àgbà tí ń dé kó máa ṣe díẹ̀ díẹ̀ díẹ̀. Èyí ẹ yìí rò pé orí tóun fi ṣèwé ó yìí wà lọ́rùn, irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Mo dẹ̀ mọ̀ pé tídìí bá bàjẹ́ tán, tónídìí ló ń dà. Mo ní èyí tó fi ń lọ látàárọ̀ dálẹ́ máa ṣe títí dọ̀sán, ó ti tó gẹ́ kíwọ náà sinmi. Bàbá wálé ayé à ń sinmi ni. Ó tó gẹ́ má máa dòru dòru kó tó máa wọlé mọ́ níbi tó lé ayé lè dé ń sìn. Tí kò sí security bí alára nílùú táwa yìí, nígbà tó bá ń bọ̀ lóru, ṣé márúwá ló fẹ́ wọ̀ tí ò léwu ni, àbọ̀kadà àbí dánfó gángan? Orí ewu ní gbogbo ẹ̀ wà. Ọlọ́run kó máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa, Ọlọ́run lálábò wa. Ìdí nìyẹn tí mo fi ní kó má máa pẹ́ wọlé mọ́.
Ẹ jẹ́ kémi dájọ́. Nǹkan tí màá sọ fún yín ni pé ẹ má bá wọn sọ̀rọ̀ mọ́.
Fi fún mi kí n má ṣe kíni, kí n má bá ìyàwó mi sọ̀rọ̀ mọ́. Ẹ ṣé, ẹ ṣé, ẹjọ́ tẹ dá yẹn náà dá adájọ́ Aké. Ṣé o fẹ́ wá ìyàwó mi fún mi ni? Tó bá ní má bá ìyàwó mi sọ̀rọ̀ mọ́.
Ẹ kí lè fẹ́ kí n sọ?
Ẹ fún tó wá wí yẹn, má bá ìyàwó mi parí ìjà báyìí. Ó dà mí kì í ṣe pé má bá parí ìjà àti parí ìjà.
Ìdájọ́ mi ò tẹ́ yín lọ́rùn nìyẹn. Ó dáa o, ẹ má pè mí mọ́ o.
Má dà sí mọ́.
Ó dàárọ̀ sà. Mo ti gbọ́, Ọlọ́run àjíwá rẹ̀.
Ó dàárọ̀ ọmọ mi.
Wàhálà àwọn
Fífún mi. Ta ló máa parí ìjà lórí fóònù?
Àwọn parents mi ni o.
Oh, mi ni. Hey, so àwọn parent ló ń bá sọ̀rọ̀ lórí fóònù bẹ́ẹ̀ yẹn.
Ah, ilé aláyọ̀ ni mo ti wá o. Bá ṣe máa ń ṣe nìyẹn. Mi ì jù báyìí lọ, èmi nìkan náà lọmọ wọn.
Wá, kí ló mean? Ó wá láti ilé aláyọ̀. Ṣé ilé ìbànújẹ́ làwa ti wà ní?
Omi ìnẹ̀ bẹ́ẹ̀ náà. Ẹ má take it easy.
Pẹ̀lẹ́ o, ọmọlé aláyọ̀.
Mo láì bóyá máa ń sáré bínú, máa ti ń bínú jù.
Oríṣiríṣi. Ẹ̀yin ọmọlé oníbànújẹ́.
Kémi má bá ìyàwó mi sọ̀rọ̀ mọ́.
Ẹ̀jẹ̀ rẹ̀ lè bá mi jà látàárọ̀.
Ọ̀dà má bínú mi ìjà.
Kí ni? Èmi tẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ já tèmi ni.
Ọ̀dà má bínú.
Ẹ ń bá mi jà.
Má bínú.
Ẹ ń bá mi jà. Èmi kò tiẹ̀ wá jẹun.
Èrò la wí fẹ́rò, má bínú, má bínú má ìdíyà. Ìyá fífún mi má ṣe yẹn.
Ṣebí mò ń bẹ̀yìn látẹ̀kọ́, ẹ̀yin lẹ́yìn ògbẹ́ náà ní jẹun.
Ọ̀dà má bínú, jẹ́ kémi bẹ́ẹ̀ nísìn.
Ẹ ti fẹ́ jẹun.
Má jẹun.
Ẹ jẹun.
Àjọ máa jẹun yẹn ni.
Ẹ ó dẹ̀ mi ò tí ì jẹun.
Ọ̀dà má ṣe bẹ́ẹ̀.
Ebi ò pa mí.
O mọ̀ pé mi náà ìbínú tí mò ń bí òde nú kò dé sàlẹ̀ ẹkùn.
Ẹ máa jẹun sí.
Má jẹ.
Ọ̀dà yìí náà ẹ má bínú.
Ṣe má jẹ.
Ẹ má bínú sí i.
Má bínú.
Ẹ má bínú.
Ó ti tán. Ó ti tán má jẹ. Ẹgbẹ́ wa.
Ọmọ yín ni kẹ́ má bá mi sọ̀rọ̀.
Ẹ bàbá yìí kò máa ní dá lóhùn.
Àpàdé wa bá mi bí o.
Èmi ò ní dá lóhùn.
Ilé tó máa ń ṣe nǹkan tiẹ̀ bíi máfíà báyìí. Jọ tí màá sí nílé nǹkan, o kò pè mí bẹ́ẹ̀ yẹn pé o ti land o, kí wọ́n á gbé ẹ. Tí máa ti lọ bí iṣẹ́ àbí mo wà offshore, how ló ṣe máa contact me?
Yemi, o máa ń funny gan ṣá. Why do you like making a mountain out of a molehill? I don't understand. Ipe ẹ̀hún kìíní jọ tó bá dẹ̀ wà gbé mi and I will take a taxi or something. Moreover, ó yẹ kó jẹ́ privilege fún ẹ pé òun gbé mi ni now. Abba, you should know that by now.
Ṣé èmi kí jọ kí ni mo fẹ́ gain pé mo wá gbé ẹ? So what's the privilege in this?
Are you for real? Kí ló gain pé wá gbé mi? I don't understand. Kí ló gain? A lot!
Right now, tó bá ṣe pé ó wá gbé mi báyìí ni, mo are very sure pé wọ́n máa rìn káàkiri with your stupid frivolities, ó máa ṣe up and down. Gbogbo àwọn ọmọ wèrè tó máa gbé kiri yẹn. But because of the fact pé ó gbé mi sìn, mo ti save it from there, ó ti gain sanity right now.
It's even a good timing. Ó ti ẹ̀dá bẹ́ẹ̀. Mo cousin mi, today is 17th, so we dey máa ní birthday party ní alẹ́ yìí ní club. So we are going together. A kò máa merge birthday party and pẹ̀lú welcome party tiẹ̀, two in one event.
God of mercy.
You know.
Ó fọ́ ní ìgànṣá. Jọ ń tó lọ, ṣé o mọ tí yóò ní ṣó gbádùn? Kémi tẹ̀lé ẹ lọ sí party tí mo ṣẹ̀ṣẹ̀ dé sí Nàìjíríà. Don't you think? Àwọn sense of reason ẹ̀ ń bolo fi sí. I don't understand. Are you sure o fẹ́ wọ́ mi lọ́nà àbó fẹ́ kí o tẹ̀ fẹ́ kí n rest níṣẹ́ ní ti kí n tẹ̀lé lọ party? Kémi náà join àwọn stupid escapades ẹ. Abeg, I'm not cutting for that.
Àjọ máa lọ ni.
Èmi àti àti tani wá wọ́ mi lọ́ngbà yẹn.
Àjọ ń lọ ni.
Iyọ̀, o kò máa dàbí normal bí máa scope mi ọ̀tẹ̀ mi nígbà fún ẹ.
Mi scope ẹ̀ na life is short ọ̀rẹ́.
Darling, if life is short, then I abeg go. I no want what be say go. I go dey do party up and down. You do too much.
Wà babe Clara yẹn wà ń bẹ̀.
Olóṣèlú fi Clara mú mọ́lẹ̀ báyìí, mo ti gbé owó ní kú. Ó gan wọ́n yìí, orí scope gan. Báwo kò sí wàhálà, olóṣì ni mo bọ́ ṣe mú mi.
Jalo, jalo, ṣẹlẹ̀, ṣẹlẹ̀. Welcome back, welcome back.
Mama, I go dey think am. I never give you, I never give you assurance, sha.
Welcome back, welcome back, welcome back.
Ó dẹ̀ sure pé o mọ̀ kankan náà àwọn guys yẹn rí from Adam?
Mi ò mọ̀ wọ́n. In fact, I am in shock. Everything just happened so fast. I don't know them from anywhere.
Because you know, it's kind of what funny. The audacity to try something like that, you know, it's.
Honestly, it's possible. Kó má mọ̀ rí o. You know, it's just the level of insanity tó wà ní àwùjọ wa níta wa nísìn, and it's scary. Insecurity everywhere. And the rate tí àwọn youth fi ń abuse drugs, ó possible pé wọ́n wà intoxicated ni or something. But nǹkan tó really baffle èmi gangan tó get at me ni àwọn adults bẹ́ẹ̀ láti ẹ̀ ti attempt láti rape èèyàn, you know, pẹ̀lú bóbìnrin ṣe pọ̀ tó ní àwùjọ wa nísìn.
You know, that's the sad part. You know, we're all adults, and kíyàn kan try ó kọ bẹ́ẹ̀, God.
Ẹ̀yin ṣáà ní kí n dúpẹ́ lọ́wọ́ ẹ̀, torí tí kò bá kí n ṣọpẹ́lọpẹ́ yín ni gbogbo ìséraró mi láti bí ọdún yìí wá bọ́n bá ṣe bàjẹ́ lọ́jọ́ kan nìyẹn.
Really?
Yeah.
I'm lost here. Kí ni meaning ní Sarah? Kí làṣàrò ní ṣe pẹ̀lú nǹkan tó wà lẹ́yìn? Are you for real?
Oh, are you serious?
Yeah, I'm sure.
Wow. Nice one.
Fífún mi, ẹ fi ìwé. I'm very sure pé semester yìí GPA ó máa ju 4 points lọ.
Àbí GP ló ṣe ń sọ yìí. Ọlọ́run mi ò rí result mi mẹ́rin.
Ṣé ò ń ṣeré ni?
Àbí bóyá mistake ni.
Mistake
Bóyá jẹ́ mistake ni.
Mistake ló máa jẹ́.
Kò lè jẹ́ mistake, wọ́n ṣe máa ṣe mistake irú ẹ̀.
Ìwọ tó jẹ́ pé láti first year ò ní issue. Ó ṣe wá jẹ́ final year ló wá ní problem báyìí.
Kò yé mi náà o. Kí ni kí n ṣe báyìí, ọ̀rẹ́ mi?
Ṣé mo nǹkan? Advice mi ni fún ẹ ni pé kó lọ rí dean or course adviser, because that's the only thing that can work here now.
Oh yeah, lọ rí dean.
Dean.
That's the only solution we have right now.
Ok, mo ti gbọ́.
O má yẹ kí yẹn wé ẹ̀ down.
See you.
Baby, why don't ṣe báyìí now? Kí ló ṣe? Mo ń pàṣẹ sílẹ̀ fún ẹ, o grab copy ẹ̀. Wá, ṣé ọmọ yẹn lè jù mí lọ ní or what? But.
Ṣé wá ṣé bí wo ni course adviser ẹ̀? Ẹ̀ǹdẹ̀ ọ̀nà pọ̀ tó lè fi mú un náà. Báwo ló ń ṣe báyìí? Okay, mo trust ẹ. Má disappoint me o. Okay. Èmi fúnra mi.
Yeah, I'm with you now. Kí ló fẹ́ kí n ṣe fún ẹ?
Mo ti ṣàlàyé fún yín bí ẹ̀ẹ̀mẹ́ta mà.
Oh, I was not with you then. Mo sọ fún ẹ mo busy. Now mo ń gbọ́ ẹ. Kí ló fẹ́?
Okay. Wọ́n ti paste the result for semester mi mà.
Right.
Then ìgbà tí mo check ẹ̀, mi ò rí result yẹn bẹ́ẹ̀ mà.
Oh, kí ni matric number?
06
06 04 06.
04 06 048 ma.
Oh, fífún mi.
Yes ma.
Then you didn't take exam.
Ha.
Why?
Mo ṣe exam ma. Mo ò ní any issue kankan láti year one, so I did all my exam ma.
The record here shows you didn't take no exams.
Ha.
Do you know me?
Yes ma.
You really do know me?
Yes ma.
And you know my influence in this school.
Yes ma.
You know I own this faculty.
Yes.
Come on, come on.
Okay.
That's my girl. See,
Okay.
Fífúnmi,
Ma.
ṣé o mọ̀ pé kéèyàn má ṣe exam rárá, even without matriculations, tó bá mọ irú àwa ẹ̀, with the help, ó máa go through school, I didn't graduate, ó mọ̀ that.
Yes ma.
Ó mọ̀ that much.
Yes ma.
You are very pretty. I can help you.
Okay ma.
Let's begin from here. Kiss my lips.
Ẹ yà wẹ̀rẹ̀ ni ma. Ah! Ah! I'm sorry ma. Ẹ má bínú ma.
Fífúnmi,
Ma.
I advise you to withdraw as soon as possible. Yes, before I get you rusticated.
Ah, ma, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, result mi mo kàn ní ẹ jọ̀ọ́ ma, please ma.
Fífúnmi, leave my office this minute.
Ma. Please ma.
Kí ló dé tó yẹ dá mi dúró báyìí náà?
Má bínú, I'm very sorry. Má bínú.
Because I don't understand. Mo ní ṣé kí n wá ẹ wá sí hostel oní OT. Mo ní ṣé kí n wá ẹ wá sílé oní rárá. So I don't understand. Ó dẹ̀ ti dá mi dúró sí bíbá látàárọ̀.
Ọkọ mi, má bínú. Ṣáà take things easy. Hmm? Clayton smile. Àgbàyà, kí ló ń pẹ́ lẹ́rìn sìn?
Nothing.
Okay, anyway, mo ní 10,000 urgently ní school. Inú mi dẹ̀ máa dùn tó bá lè yá mi or tó bá fún mi náà, mi ò mind. Wàá kàn máa rẹ́rìn.
Kí n yá ẹ.
Ah, yes.
No, ó funny na kí n yá ẹ 10,000. Okay, ó fẹ́ kí n yá àbí? Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run bá mi lọ get mo máa need guarantor. Guarantor tó jẹ́ pé civil servant ni ó dẹ̀ máa jẹ́ level 10.
Mi ò ní yẹn, níbo ni kí wá lọ?
Ó ní 10,000 àbí? Don't worry, màá transfer 30,000 sí account ẹ.
Of course. Rárá o, 30,000 ti pọ̀ jù. 10,000 tí mo béèrè ni kò fún mi.
But ẹ ṣe bí mi mo sọ pé mo fẹ́ fún ẹ 30K. So why, kí ló ṣẹlẹ̀?
O ṣé, mo appreciate it, but 10,000 ni mo fẹ́, má fún mi jù bẹ́ẹ̀ lọ.
Okay, tó bá sọ bẹ́ẹ̀, as your lordship pleases.
Okay, thank you.
Okay, jẹ́ kí n sáré ṣe transfer fún ẹ.
Thank you.
Your same account, right?
Of course.
Ọ̀gá sìmẹ́ǹtì gan pẹ́ lé ní. Ilẹ̀ tí yẹ wo táìmù tí ń lọ òun ló fẹ́ máa yọ yìí, ìgbà wo la fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí?
Wọn ò ní pẹ́ dé mọ́.
Nǹkan yẹn kan lèmi mọ̀. Èmi ò ní forí mi ru sìmẹ́ǹtì bíi ti jẹ́ta o.
Gbogbo orí ló fọ́ mi o.
Wọn ò ní pẹ́ dé. Bàbá, ẹ̀yin náà ṣe gírí ká lè tètè ṣe ohun tá a fẹ́ ṣe lẹ́nu.
Òkùnrin la fi ń gbé títa, a máa ṣiṣẹ́ dáadáa, ẹ má wọrí. A máa ṣiṣẹ́ jẹ́ mu gàrí tí mò ń mu ìtàn náà.
Àpò cement wá fúnra wọn, ta ló fẹ́ máa ṣe wàhálà.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday. Happy birthday to you. Happy birthday to you. Bàbá mi, ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú owó, ẹ̀mí gígùn, àlàáfíà. Èmi tẹ́ ẹ ṣọjọ́ òbí, ẹ ṣe pẹ̀lú ọmọ àti aya ni. Ẹ̀mí ṣe tọdún tó ń bọ̀ nínú sàárè lágbára Ọlọ́run. Inú mi dùn gbogbo rẹ̀ tẹ́ ẹ ṣe lórí mi. Òun ló mú mi wá dúpẹ́ lọ́jọ́ tòní torí ọjọ́ tínú mi dùn jù nílé ni. Bọ́jọ́ bí ó bá yín láyé, ó ṣojú ẹ̀mí gbogbo wa. Happy birthday to you, daddy mi.
Bàbá, ẹ wò, ẹ má sunkún. Ọmọ alálùbáríkà lọmọ tọ́lọ́run fún yín, nítorí bàbá alálùbáríkà lẹ́yìn náà. Ọmọ tó lè wò ṣùṣù pé ibi tí bàbá òun wà tó ti ń ṣiṣẹ́ tó ń ṣe pẹ̀lú iṣẹ́ bí tẹ́wà yìí tó lè wàá fira ẹ̀wọ̀n. Ọmọ alálùbáríkà, àdúrà ní kẹ́ máa ṣe fọmọdé, àdúrà ní kẹ́ ṣe fún.
Bàbá, ọmọ gidi lọmọ yìí o. Ah, ọmọ tẹ máa dìmú ṣiṣẹ́ gidi ni, tẹ máa ṣàdúrà, tẹ máa rọ̀jò àdúrà lé lórí. Ah, àìmọye irú wọn káàkiri nígboro. A pé bàbá mi, irú iṣẹ́ tó ń ṣe, ó máa yọjú síbẹ̀. Tó bá ń kọjá lọ gan, kò tiẹ̀ ní kí yín. Débi wá lè gbé kéèkì wá fún yín lé ní bẹ́ẹ̀dẹ̀ yín. Ah, bàbá, ọmọ gidi ni o. Ẹ̀yin náà dẹ̀ jẹun ẹ̀ pẹ́pẹ́pẹ́pẹ́. Ah, á pẹ́ fún yín bàbá.
Ẹkún ayọ̀ náà ń sun.
Wo, ẹ wo gbogbo ìta sọ yìí dùn. Jollof rice tí ó gbé wá, ó bá gbé kéèkì yìí, ẹ jẹ́ ká bẹ́ kéèkì yìí sí i. Kò síṣẹ́ lé ní iyọ̀ àlàyé. Kò síṣẹ́ máa gbé kéèkì
Kò sówó fún ẹni ẹ, kò sówó fún ẹni ẹ.
Sọ́fẹ̀ wá bí kí ló wá.
Why did you lie to me?
Lie to you? Kí ni mo ṣe?
Èmi àti Yẹmí a tẹ̀lé ẹ dé Sassi Street lánàá. Mo dẹ̀ rí nǹkan tí o fi owó tí mo fún ẹ, mo rí nǹkan tó fi ṣe. Yeah, inú mi dùn, I was very happy. But kí ló dé tó sọ fún mi? Why didn't you tell me? You could have done better.
I'm sorry. Má bínú sí mi. Mo kàn fẹ́ stress ẹ ni. Má bínú.
Stress, you see. You don't get to say that, Fífúnmi. Your stress is my stress. Nǹkan tó bá ti kàn ẹ́, ó ti kàn mí nìyẹn. Okay, that's by the way. Mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀.
Okay.
Báwo ni Ṣìkẹ́mi ṣe jẹ́ sí ẹ?
Ẹ má bínú sir. Mo kàn ní kí n ṣèrànlọ́wọ́ kékeré kan fún yín ni.
Ìrànlọ́wọ́? Irú ìrànlọ́wọ́ wo ni?
Àwọn ṣé mọ̀ pé irú ọkùnrin bíi tiyín yìí tó ní ẹwà tó tún lówó lọ́wọ́ kò gbọ́dọ̀ máa wà pẹ̀lú àwọn ọmọ onídọ̀tí kan.
Onídọ̀tí. Àǹtí, ṣé rí gbogbo àṣàmọ̀ tẹ́ tí ń sọ látàárọ̀, mi ò really understand nǹkan tẹ́ ń sọ. Bóyá kẹ́ sọ èyí tó ń jẹ́ kókó ibẹ̀ gangan.
Okay. Ṣé rí, ìbànújẹ́ ńlá ló jẹ́ fún mi pé irú yín báyìí tẹ́ ní ẹwà yìí, ẹ lọ ń stoop so low, ẹ lọ ń kọ ẹnu ìfẹ́ sí ọmọ onídọ̀tí kan, ọmọ onígbéraga rádaràda yẹn.
Ẹ jọ̀ọ́ o, táwa ni ọmọ onídọ̀tí onígbéraga pretender tẹ́ ń sọ ìtàlẹ́ni náà? Because gbogbo ẹni tẹ́ ń sọ, mi ò understand mi mẹ́ni tẹ́ ń sọ.
Fífún mi.
Fífún mi. My same fífún mi, fífún mi ti tèmi.
Bẹ́ẹ̀ni. Anyways, kò tí late. Mo gbọ́ wípé ó gba owó lọ́wọ́ yín. Ó fẹ́ lọ fi ṣe surprise birthday fún boyfriend ẹ̀ kan bì kan. Well, tí ó bá jẹ́ pé ẹ believe me, tó bá ti di ọ̀túnla 17th, ẹ̀yin ẹ̀ trail ẹ̀, ẹ máa rí pé nǹkan tí mò ń sọ òótọ́ ni.
Boyfriend. Um, Àwọn Yorùbá máa ń sọ pé wọ́n fẹ́ bà ti lékèlékè jẹ́, wọ́n ti yẹ̀bẹ̀ fún. Ṣé o mọ̀ kó máa jẹ́ kí àwọ̀ ẹ̀ tó funfun sí mi? Unknowingly to me, ó fẹ́ jẹ́ kí n mọ bó ṣe jẹ́ ọmọ dáadáa sí mi. Fífún mi.
So Korede lélẹ̀ ni. Wait, what's he doing here? I said it. Mo ní báwo ni? What you doing here?
Mo wá bá fiancé mi ni.
Your fiancé?
Ah, sorry, Fífún mi. Fiancé mi Fífún mi.
I know her.
Wow.
Fífúnmi, how are you?
I'm fine, ma.
She's a good girl.
Wow.
I know her. Okay, I just saw your car. Mo ní Korede ló wà níbí. Let me check what you're doing here.
Ah, ṣé tí sẹ́fẹ̀ máa lọ ni?
I have something to do in the office. O lè mú wá kí mi nílé. Fífúnmi.
Mo rò pé bí a máa bá yín ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Fífún mi, àṣà mi tí ń fò lókè pẹ́ díẹ̀. Gbogbo ìgbà tí mo ti fi ń rìn láyé mi, mi ò tí ì rí obìnrin tó rẹwà tó tún wá ní ìwà bíi tiẹ̀. Ìfẹ́ èmi àti ẹ látọ̀run wá ni. Ṣé o lè fún mi ní àyè ní ọkàn àyà ẹ láti jẹ́ olólùfẹ́ mi títí ayé?
Aláàánú kan ṣoṣo tó jẹ́ gbẹgbẹ̀rún ènìyàn lọ. Jọ̀wọ́ Èdùmàrè tètè rán sí mi. Wá fífún mi o ọ̀run. Àtọ̀tún àtòsì jẹ́ kí n bólóore pàdé. Bólóore dìde sí mi o. Aláàánú kan ṣoṣo tó jẹ́ gbẹgbẹ̀rún ènìyàn lọ. Jọ̀wọ́ o rán sí mi bà mí. Kí n wo wájú kí n rólóore, kí n wẹ̀yìn wò kí n rólóore, àní kí n wo wájú yé kí n rólóore, kí n wẹ̀yìn wò kí n rólóore. Àtọ̀tún àtòsì jẹ́ ń bólóore pàdé. Bólóore dìde sí mi o. Ó tó gẹ́, ó tó gẹ́, ó ti tó gẹ́. Ó tó gẹ́, ó tó gẹ́, ó ti tó gẹ́. Ìbànújẹ́ inú ayé mi ó tó. Àṣedànù.